Judge this matter. Ah, tálá máa ké pè? Eléyìí lágbára, ó lẹ́tìkẹ́ o. Ah, ó sọmọ ń gan ẹ́. Wọ́n ní àrà sán pa babaláwo lọ́tẹ̀ẹ̀lì. Àrà sán pa babaláwo lọ́tẹ̀ẹ̀lì. Báwo ló ṣe jẹ́? Babaláwo pẹ̀lú obìnrin míì, kì í ṣe wájú òtẹ́ẹ̀lì o, inside room, nínú ilé, nínú yàrá. Àrà sán pa babaláwo ní òhò nínú òtẹ́ẹ̀lì. Kò yé mi, I don't get it. Ṣó ti ẹ̀yin get ẹ̀? Kò yé mi nì. Babaláwo gbé obìnrin lọ sí òtẹ́ẹ̀lì, wọ́n wá ní kì í ṣe obìnrin lásán, wọ́n níyàwó ilé ni. Ìṣòkò. Wọ́n ní kì í tún ṣe ìyàwó ilé lásán o. Wọ́n ní ìyàwó yẹn, ìyàwó pásítọ̀ ni. Kódà wọ́n ní kì í ṣe ìyàwó pásítọ̀ lásán, ìyàwó olórí ìjọ. Àwọn kan ní ìyàwó popular pastor, Mummy G.O, ìyàwó Daddy G.O tí wọ́n ní hotel G.O ní babaláwo gbé lọ sí hotel. Àrà wá sán. Kò tí ì yé mi. Ṣó ti yé yín o? Má dira o, ikú pa ẹ́. God bless Ọba Solomon. Ẹ̀ẹ́n, ó ẹ̀ṣẹ̀ ń yé mi, kò yé mi tẹ́lẹ̀. Ṣé ká ní èso ti pàdídà, ó ti ń lé ajá ni? Ta ló ṣiṣẹ́ yẹn? Ṣé ká ní pásítọ̀ ló léyàwó wọn ní mágùn ni? Kí ló fa àrá? Ta ló rán àrá? Olùkóso àyàrá iná àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú, iná lẹ́nu. Ṣáwọn pásítọ̀ máa ń kí àrá ni àbí babaláwo? This one choke o, e pass. Kí ló ń pa yín lẹ́rìn? Àwa sábẹ̀bọ fún yín sìn, ẹ ti ń rẹ́rìn. Wọ́n ní lẹ́kìtì, hòtẹ́ẹ̀lì lẹ́kìtì. Ah, eléyìí choke o. Eléyìí kọjá agbára mi, ó kọjá òye mi, mi tiẹ̀ ríro rárá. Ọlọ́mọ akẹ́pẹ́ ń sìn, ọlọ́mọ bá wa bẹ ara. Mo fẹ́ bèèrè kíní kan lọ́wọ́ yín, Mummy G.O. Ṣé ká ní Daddy G.O wà nínú ìgbélé? Torí there are some men tó yẹ pé láàrin 30 days, wọ́n lè gba àwẹ̀ 99 days. Ṣe pé oṣù kan, 30 days péré ló wà nù ẹ̀. Àwọn kan àti wọ́n lè gbàwẹ̀ 99 days. Ẹ̀dẹ̀ mọ̀ pé tẹ̀ bá wà ní ìṣọ́ra, kò ní jẹ nǹkan kan, kò tún ní jẹ tibítibítibí náà. Bóyá ara mummy ò gbé mọ́, wọ́n wò pé, ah, ta ló lè help situation àwọn? But no be firewood o. But bí ó ṣe bá firewood, ẹ tó bá ti gba iṣẹ́ ìránṣẹ́, mi ò ní iṣẹ́ ìránṣẹ́ ò dáa o. Ẹ̀mí ní kéèyàn máa ṣiṣẹ́ ìránṣẹ́ o. Àwọn gbà mí máa ń lẹ́tìkẹ́ ẹ̀, kò easy. But ẹ jẹ́ ká jọ wò ná. Ṣé àrá ló sán pa babaláwo? Mummy G.O, ẹ̀yin nìkan lè sòótọ́ fún wa o. Tó bá yẹ pé àrá ló pa babaláwo, ta ló rán àrá iṣẹ́? Ṣé èṣù ó ti pàdídà, ó ti ń lé ajá ọdẹ ni? Ṣó possible ṣá kí pásítọ̀ G.O àbí Daddy G.O kí wọ́n rán àrá sí babaláwo? Tó bá yẹ pé àwọn náà rán àrá yẹn, allegedly ni o, allegedly àbí alẹ́ kó jẹ́ àti alẹ́ nǹkan kan. Tó bá yẹ pé Daddy G.O ló rán àrá sí babaláwo, ṣé a máa ní babaláwo ò mọ orúkọ tí àrá ń jẹ́ ni? Ọ̀rọ̀ yóò fọ́ ni o, àbó fọ́ ní sẹ́yìn ni. Ok, ẹ jẹ́ ká jọ ṣe báyìí. Babaláwo yẹn, bàbá Ẹlẹ́bùìbọn ti bọ́ta, wọ́n ní kò lè jẹ́ babaláwo gidi, wọ́n ló kàn jẹ́ oníṣìnà ni. Bẹ́ẹ̀ tí mo mọ kinní kan, wọ́n ní téèyàn bá mọ ẹṣin jẹ, á mọ ikun ojú ẹ̀, á mọ yàn. Àwọn míì tí wọ́n jẹ́ babaláwo gan tí wọ́n fẹ́ràn ṣìnà, ẹlòmíì á ṣe gbẹ́rẹ́ mágùn, wọ́n á ti ṣe tìdí, ẹlòmíì lè wọ sókè. Ṣé ọ̀rọ̀ bàbá Ẹlẹ́bùìbọn ṣó wáá jò tọ́ ṣá? Babaláwo yẹn, èjì ògbè lórúkọ wọn. Ṣé ká ní wọn ò dí ifá, wọn ò béèrè lọ́wọ́ ifá, wọn ò béèrè lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀ kán tó bọ́ta ni? Àti ẹ̀gbá wa púrùǹtù tá a mọ̀ kankan. No, kò tí ì yé mi.
Ó yẹ kó pé nǹkan táwọn fẹ́ lọ ṣe yìí, ṣé ó yẹ káwọn lọ ṣe àbí kò yẹ káwọn lọ ṣe? Bàbá Ẹlẹ́bùbọn sọ pé àwọn babaláwo tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wọ́n ń ṣe original babaláwo, wọ́n tó máa ń ba iṣẹ́ ìránṣẹ́ ìṣègùn jẹ́. Ó iṣẹ́ ìránṣẹ́ àbí ká ní àdúrà, because orúkọ church yẹn Ajagun Ìgbàlà ṣọ́ọ̀ṣì ni. Ṣé ká ní àdúrà ni pásítọ̀ ṣe? Wọ́n fi àdúrà já ogun. Àrá sọ̀kalẹ̀ wá o, ogun ọ̀run wá rán àrá sí babaláwo ni. No, I don't get it. Ṣé àrá babaláwo, àrá Olúkòso àyàrá náà ló sọ̀kalẹ̀ ni, àbí àrá Holy Ghost fire? Ẹ̀yin láìkẹ́ máa rẹ́rìn ìjọ, àmọ́ sọ ọ̀rọ̀ tó serious, ẹ̀ ń rẹ́rìn. No, àwọn Christian máa ṣe Holy Ghost fire, ẹ̀hún àrá ọ̀run sọ̀kalẹ̀. Bóyá àrá ọ̀run ló sọ̀kalẹ̀ sí babaláwo. Bàbá Ẹlẹ́bùbọn ní babaláwo gidi. Ó yẹ kó mọ̀ pé tó fẹ́ ṣe yìí kò yẹ kóun ṣe. Wọ́n ní ẹ̀rọ mágùn wà, wọ́n ní mágùn ṣì wà bẹ̀ tó pa àwọn èèyàn wọn ò kí ẹ̀, wọn ò mọ, wọn ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́ pé ẹ̀rọ mágùn wà. Tó bá yẹ pé kò yé mi o, tó bá yẹ pé lóòótọ́ babaláwo yẹn ò tí ì kú, tó jẹ́ nǹkan díẹ̀ tẹ́lẹ̀ ẹ̀kùn, bàtà babaláwo eléyìí ti kú o, wọ́n ti kú, wọ́n ti lọ o. Tó babaláwo yẹn jẹ́ nǹkan díẹ̀ tẹ́lẹ̀ ẹ̀kùn, tó bá wá gbé babaláwo lọ sọ́dọ̀ pásítọ̀ pé pásítọ̀ ẹ jọ̀ọ́ fún wa ní, mò ń béèrè ni o, ẹ má ṣì mí gbọ́ o, pásítọ̀ ẹ jọ̀ọ́ fún wa ní ẹ̀rọ. Mo rẹ̀ pé ẹ̀rọ yẹn máa nídìí pé ká pọ̀fọ̀ díẹ̀. Ṣé pásítọ̀ máa pọ̀fọ̀ ni, àbọ̀ máa jẹnu wúyẹ́wúyẹ́, àbí wọ́n ní fi ẹ̀rọ lẹ̀? Torí ẹni tó mú àti wáyé olùnà ògún ló máa ti lọ ẹ̀, ẹni tó méwúrẹ́ sọ mọ́lẹ̀ ló máa fún ní pákí. Àtẹ̀ní pásítọ̀ ti ń funra wípé wọ́n ti ń ṣe kẹrẹwà wàwà kẹrẹwà pẹ̀lú ìyàwó àwọn. Ọmọ adá mágùnlẹ̀ sí ìyàwó. Tá bá béèrè lọ́wọ́ pásítọ̀ tó dẹ̀ nídìí gbólóhùn, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má rẹ́rìn. Ṣé pásítọ̀ máa pe gbólóhùn tó máa fi fẹ̀rọ̀ lẹ̀? Ẹ̀ ń ta gbójú okùn lé òjẹ́ ní agbá o. Wàláì, ohun tí ìdí máa dá kalẹ̀, ohun tí ìdí máa dálẹ̀, wàláì, apá ìdí gan, apá ìdí gan ò ní ka. Ìṣọ́kì o. Wàláì, ọ̀rẹ́ bí táwọn bọ̀rọ̀ wà lọ yìí, ohun tí fùrọ̀ máa dálẹ̀, apá fùrọ̀ gan ò ní ka. Wọ́n dẹ̀ ní gbogbo nǹkan tọlọ́run ni o. Kẹ́tẹ́kẹ́tẹ́ Nábánì tí Jésù ni wọ́n lólúwa ní fi ṣe. Ẹ pásítọ̀, gbogbo nǹkan tọlọ́run ni, àmọ́ ẹ wá, mi ò jọ́ọ̀jì o, Daddy G o, mi ò jọ́ọ̀jì, mi ò jọ́ọ̀jì. Ẹ wo, Yorùbáwùyí lórúkọ tèmi. Ẹ subscribe sí YouTube channel mi. Another amebo is on the way. Ká wá fún yín lámẹ̀bọ.